Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin ará wa. A kú ibikíbi tá bá wà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Pẹ̀lú gbogbo bí ẹ ṣe àsìkò tẹ́ wà lọ. Àánú Ọlọ́run á wà pẹ̀lú wa, Jésù Olúwa wa. Àmín. Wọ́n bá ní wọ́n ti yan àwọn tó máa ṣe verification ìyá ọmọ Mariam, àwọn ìbejì tó ń gbé sá. Wọ́n ní ìparí oṣù yìí, wọ́n ní ìparí oṣù yìí títí di next month, wọ́n máa ṣe verification. Pé wọ́n ní kó gbé àwọn ọmọ wá níparí oṣù yìí kí wọ́n wá ṣe verification àwọn elders. Wọ́n ní kò sí mọ̀nàmọ́ná mọ́ láàfin mọ́. Kò sí gbogbo abomination tó olúkálùkù ń commit láàfin tí wọ́n gbé gbogbo ẹ̀ pamọ́. Nǹkan burúkú, pé nǹkan burúkú má bàa máa continue máa ṣẹlẹ̀ ní ààfin. Pé wọ́n ní wọ́n ti ṣe ìpéjọpọ̀ àwọn elders. Wọ́n láwọn elders ààfin àtàwọn elders Gẹ̀ẹ́sì, àwọn Gẹ̀ẹ́sì, pé wọ́n àwọn náà máa take gbogbo part yẹn, àwọn náà take decision. Wọ́n láwọn náà máa ṣe gbogbo investigation yẹn. Pé tí Mariam bá mọ̀ pé ó insist pé ọmọ kábíyèsí ni àwọn ọmọ tó ń gbé dání, àwọn ìbejì yẹn, pé ó di dandan pé kó wá, pé gbogbo nǹkan tó ń fún ni. Wọ́n ní àwọn àṣẹ tó pa fún nìyẹn. Pé àwọn àṣẹ yẹn ò gbọdọ̀ múlẹ̀. Tó bá gbà, kó gbá àwọn ọmọ wá. Tó bá gbà, kó túbọ̀ máa gbá àwọn ọmọ sálọ torí wọ́n fẹ́ gbọ́ nonsense mọ́ ní ààfin yẹn. Pé wọ́n gbọdọ̀ ṣe nǹkan bó ṣe yẹ kó rí, kó lè rí bó ṣe ń rí. Pé gbogbo nonsense tó ń bá kábíyèsí fà yẹn, pé kì í ṣe tàwọn. Wọ́n láwọn Gẹ̀ẹ́sì ti di dúró digbí. Báwọn làwọn máa take gbogbo situation yẹn. Wọ́n ní Mariam wá sọ pé, tó bá jẹ́ bẹ́ẹ̀, kò sí problem. Pé ṣùgbọ́n nǹkan kan tó ń fẹ́ sọ ní pé ó ṣe wá jẹ́ ó dórí tòun. Náà sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní kànńpá tó ń pàṣẹ. Àwọn tó kù, ṣé wọ́n ti ṣe tiwọn? Tó ní kó wá gbé àwọn ọmọ tó ń wá, dandan kó wá ṣe. Wọ́n ní àwọn elders repeat, wọ́n reply yẹ pé báwọn ṣe fẹ́ ṣe tiwọn ní eléyìí. Àti àwọn tó sọ wípé tí wọ́n bá ṣe tiwọn pé wọ́n ò ní ṣe tiwọn, pé wọ́n ò ní ṣe, tí wọ́n bá ṣe tiwọn pé àwọn náà, pé wọ́n náà ò ní ṣe tiẹ̀. Wọ́n ní gbogbo wọn o. Wọ́n ní àti kí ló ń jẹ́ Adéṣínà àti tóbìnrin Adéṣẹwà, ìyẹn àwọn ọmọ olórí Tóbi àtọwọ́dá, àwọn ìyá ìbejì àtọwọ́dá Tóbi àti olórí tó ń pè ní Ashley. Ṣé tí ẹ gbọ́ pé Ashley ti sálọ, wọ́n ló commit kankan. Ṣé ẹ mọ̀ pé òun ò lè ṣe kó má commit, kó má dẹ́ṣẹ̀ láàfin. Wọ́n ní láì dágbére fún anybody pé wọ́n ní ẹnu tí ẹ̀ ya kábíyèsí gbà tó ń gbọ́ pé Ashley ti sálọ sí, padà sí, sálọ sí UK láì dágbére fún anybody. Àná la gbọ́ yẹn, wọ́n ló ti sá kúrò láàfin. Bí wọ́n ṣe ń sálọ tó ń sá bọ̀ ni. Ẹlẹ́ṣẹ̀ tó ń sá nígbà tí ẹnìkan lè bẹ́sẹ̀ ara wọn, ọwọ́ wọn náà fi ń ṣe gbogbo yẹn. Pẹ̀lú itú tó ń pa ẹ̀, ara wọn, wọ́n fọwọ́ ara wọn ṣe ra wọn. Nígbà tó ní nǹkan yìí o, bá ṣe ń ṣe ní ìlú wa léleyìí. Ẹ̀hẹn. Ó lè jẹ́ ìwọ bòmíì ni o. Ẹ ti ìlú wa, ẹ wá sọ pé láíláí, ẹ̀yin ò lè gba ìwọ tó jálejò láti ìta. Ìwọ ní Mariam ni mò tí ẹ̀ ń bá wí. Ìwọ ní bó ṣe fẹ́ ṣe nǹkan ẹ léleyìí, kò sí anybody tó lè yẹrí ẹ o. Nǹkan tó máa ṣe wọ́n ló máa ṣe wọ́n, wọ́n náà máa fọwọ́ ara wọn ṣe ra wọn. At the end of the day, wọ́n ní ó sọ pé, wọ́n á sọ fún yín pé àti Ashley àtọmọ Ashley o, àti àwọn ọmọ Tóbi o, àtàwọn ọmọ tiẹ̀ o, pé kẹ́ wá sáàfin, kẹ́ wá ṣe tiyín. Ó dẹ̀ ó this time around dúró sí ìbẹ̀rù sí gbogbo pátápátá ló máa ṣe fún.
Ẹni tí ò bá dẹ̀ ṣe tiẹ̀, á mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ó fi ọwọ́ ara ẹ̀, ó yọ ọwọ́ ara ẹ̀ kúrò ní setting. Now, wọ́n wá sọ fún un pé bó ṣe sọ pé lágbájá ò ṣe tẹ̀mẹ́dò ṣe. Tádé ni wọ́n ní ẹ kíní kan gbádákodò pé àgàgà ìwọ Mariam yìí, ìwọ ló lè ṣan kókókókókó tó sọ pé ìwọ ni ìyàwó ẹ, pé ó sọ pé ìwọ ìyàwó kábíyèsí, ìwọ ni first wife kábíyèsí tó ń pàṣẹ tó ń ṣe. Pé bó ṣe pàṣẹ fún kábíyèsí ńgbà yẹn nìyẹn. Pé kábíyèsí kó tó káwa tó lè accept pé Tádéníkáwò pé ọmọ kábíyèsí ni. Pé ìwọ Mariam yìí gangan gangan ló ṣe gbogbo kùrùkẹrẹ yẹn tó ń tako Naomi, tó ń tako pé kó tó lè gbà ẹ̀ Tádéníkáwò ọmọ kábíyèsí ni. Pé irọ́ ni o, pé kì í ṣe ọmọ kábíyèsí. Wọ́n ní kábíyèsí wá sọ pé okay. Wọ́n ní Tádéníkáwò wà 4 years, 4 good years táwọn tún lọ ṣe verification, tán lọ ṣe DNA, tán ṣe ti tradition. Pé ṣòbí ìwọ ló lè ṣan lè ṣan lè ṣan pé ẹnu ìwọ ló kọ́kọ́ gbógbó kékèké. Wọ́n ní bí kábíyèsí dẹ̀ wá ṣe, ó ṣe, wà tó ṣe ti tradition, tó tún ṣe ti DNA. Wọ́n ló ju gbogbo wọn pátá àwọn gbogbo àwọn tààfin àti àwọn tẹ́rẹ́kọ̀dé tán pera wọn ní olórí láàfin. Olórí tí Ọlọ́run yàn fún wọn. Ẹni tí Ọlọ́run yàn lólórí ni Naomi. Òun ni Ọlọ́run gbé adé queen ní ààfin Ilé Ifẹ̀ lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní wọ́n wá ṣe verification tó ń ṣe DNA fún Tádéníkáwò nígbà tó wà ní ọmọ ọdún 4 nílẹ̀ẹ́lẹ̀ lọ́ ṣẹ̀ ṣe láti lè jẹ́ kí ohun gbogbo lọ létòlétò, láti lè jẹ́ káwọn olórí yẹn, àgàgà Mariam, kí wọ́n tó mọ̀ pé ọmọ kábíyèsí ni. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé ó tiẹ̀ yẹ kí irú wọn máa pàṣẹ fún kábíyèsí? Ṣé pé ó sì ìwọ ṣe lọ gbé àwọn ọmọ bàbá Nasiru wá pé òun ni ọmọ kábíyèsí nígbà tó sọ pé ó fẹ́ doubt. Tó fẹ́ fún àwọn ọmọ, bóyá ó fẹ́ gbé àwọn ọmọ bàbá Nasiru fún kábíyèsí kó lè mọ̀ pé kábíyèsí bímọ àbí kábíyèsí ó bímọ. Ẹ rí pé abanijẹ́, abanijẹ́ ẹkú ọ̀fọ̀. Ara yín lẹ̀ ṣe o. Ǹjẹ́ kò wá rí di turn tiẹ̀? Ó wá ń sá. Kí ló ń sá fún? Ó fi pé gbogbo èèyàn ló ní bad motive. Ó fi pé Naomi ní bad motive. Bí ìwọ ṣe ń rò, bí ìwọ ṣe ń lépa Naomi láàfin. Gbogbo ẹ̀ Naomi, Naomi. Ṣé ìṣojú ẹ náà ti fẹ́ Naomi wá sáàfin ni? Ṣé ìwọ mọ̀ ìgbà tó ń fẹ́ Naomi wá sáàfin? Ìwọ mọ̀ ìgbà tí kábíyèsí àti Naomi tó ń propose ara wọn láti sọ pé wọ́n fẹ́ fẹ́ra wọn débi pé ó wá bímọ? Ìṣojú ẹ̀ kọ́, ó mọ bí kábíyèsí ibẹ̀ yẹn ṣe dé, kábíyèsí Ọ̀jájá ṣe dé orí ìtẹ́ àwọn bàbá ẹ̀ tó wá di pé ó wá ń lè ṣọmọ, wá ń lè ṣọmọ, tó wá ń gàba pé ìwọ ni first wife. Ọlọ́run kú ṣe wọ́n ti parẹ́ kúrò. Thank God pé Naomi ó ti bímọ pé òun àtọkọ ẹ̀ tó ní misunderstanding. Kò dẹ̀ sí ajá má rẹ̀, kò dẹ̀ sáré má jà. Ọlọ́run ti ṣe ọmọ yẹn, Ọlọ́run ti ṣe. Ìgbà tí Naomi finú ṣoyún láàfin, tí Naomi bímọ ẹ̀ láyọ̀ àtàlàáfíà, tí ìgbé ayé òun àti kábíyèsí tó ń dùn bí oyin, ńbo ló wà? Ìyẹn Mariam tó lóun Jagaban, tó lóun ní first wife kábíyèsí. Nǹkan tí ò lè ṣe é ṣe, ẹ dẹ̀ máa sọ wípé ẹ máa impose ẹ̀ síra yín pé ẹ̀yin gangan gangan ni igi gangan bíi pé ẹ̀yin lọlọ́run. Ẹ̀yin èèyàn mi, kí máa ṣe kékeré. Wọ́n ní kó gbé ọmọ wá, kó wá ṣe verification gbogbo wọn pé ìjọ kan ní gbogbo ẹ̀ máa take place. Àfi Tádéníkáwò ni ló ti ṣe tiẹ̀ tí gbogbo ayé ti rí. Ẹ̀yin tẹ́ ń gbọ́ ọmọ sá, wọ́n náà fẹ́ rí yín láàfin. Ẹ wá ṣe verification àwọn ọmọ. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Mo ní kí n fi eléyìí náà tó yín létí kí ẹ lè mọ bó ṣe ń lọ. Ẹ ṣé gan. Ẹ bá share, ẹ bá like, ẹ bá subscribe, kí ẹ dẹ̀ bá fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa o.
Jésù Kristi Olúwa wa. Àmín.